Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, ó ti tú àṣírí àwọn tó wà lẹ́yìn àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ rẹpẹtẹ tí wọ́n jí kó ní abúlé Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ àti Yàwọ́tà ní abẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní oṣù kan lé dáadáa sẹ́yìn, tó sì jẹ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti kí gbogbo àwọn tó lọ́wọ́ sí bí wọ́n ṣe gba àwọn ọmọ náà àti olùkọ́ wọn, bó ṣe gbà wọ́n sílẹ̀, tó kan sára sí wọn, tó sì jẹ́ kó di mímọ̀ o fún gbogbo àwọn afẹ̀míṣòfò àtàwọn tó fẹ́ da orílẹ̀-èdè Nàìjíríà rú wípé kán lọ́ọ́ mọ̀ láti àsìkò yìí lọ o, kì í ṣe lábẹ́ òun ènìyàn ti máa ṣe rádaràda bẹ́ẹ̀ tẹ́ẹ̀fẹ́ da Nàìjíríà rú, tẹ́ẹ̀fẹ́ máa jẹ́ àwọn èèyàn kó, tó sì tún ṣèlérí fún gbogbo ọmọ Nàìjíríà pé ẹ lọ́ọ́ fọkàn balẹ̀ o, ààbò ẹ̀mí yín ó dájú lọ́wọ́ òun Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tí àwọn olólùfẹ́ tó tún fẹ́ràn kó máa pè ní Jagaban, gẹ́gẹ́ bí oyè tó fi jẹ ní ìlú Borgu ní ìpínlẹ̀ Niger. Kì í ṣe ìròyìn mọ́ pé lọ́jọ́ 15 nínú oṣù karùn-ún ọdún tí a wà nínú ẹ̀ yìí, èèyàn the 15th of May 2026, ìní àwọn afẹ̀míṣòfò ni wọ́n ya wọ iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lábúlé Yàwọ́tà àti Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ lábẹ́ ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn iléèwé mẹ́ta ọ̀hún náà sì ní Baptist Nursery and Primary School tó wà lábúlé Yàwọ́tà, àwọn méjì yòókù sì wà láhoro Ẹ̀ṣíẹ̀lẹ̀, ìyún LA Primary School and Community Grammar School, tó sì jẹ́ wípé níṣe ni wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ bíi 39, 39 pupils, àti olùkọ́ bíi méje ni wọ́n máa jí wọn kó wọnú igbó lọ. Bẹ́ẹ̀ ni ló tún jẹ́ wípé níṣe ni àwọn afẹ̀míṣòfò náà wọ́n dúńbù ọ̀kan lára àwọn olùkọ́ méje tí wọ́n kó wọgbó lọ, ìyún Alàgbà Michael Oyedokun. Gbogbo eléyìí ló sì dá ìpayà àti ìbẹ̀rùbojo bá àwọn èèyàn. Ṣá o, lẹ́yìn tí àwọn èèyàn náà tán ti lo ọjọ́ 66, 56 days, ní àkàtà àwọn afẹ̀míṣòfò náà, ọjọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá ìní ìjọba rí wọn gbà sílẹ̀, tó sì jẹ́ pé níṣe ni ìjọba kéde wípé àwọn ò sanwó kankan fún àwọn afẹ̀míṣòfò náà o, níṣe làwọn kọlù wọ́n táwọn sì rí gbogbo wọn gbà jáde láyọ̀ àti àlàáfíà. Ṣá o, nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́ kó di mọ̀ pé àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò Ansaru àwọn ló jí àwọn akẹ́kọ̀ọ́ náà gbé, táwọn ṣẹ̀tú tó wá rí wọn gbà lọ́wọ́ wọn. Àwọn Ansaru yìí, àwọn ẹgbẹ́ bíi Boko Haram làwọn náà o. Àpèjà orúkọ wọn sì ni Jama'atu Ansaru Muslimina Fi Biladi Sunna, ìyún Jama'atu Ansaru Muslimina Fi Biladi Sunna ò ní orúkọ wọn. Àwọn ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ló dárúkọ nínú ọ̀rọ̀ tó fi síta lórí bí wọ́n ṣe rí àwọn akẹ́kọ̀ọ́ náà gbà sílẹ̀, wípé àwọn ìní wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ náà kó, tó sì kan sára sí gbogbo àwọn agbófinró tó kópa ńlá nínú ọ̀rọ̀ ọ̀hún.